Àṣírí ńlá mọ̀ tó tú, ẹ̀yìn èèyàn. Hey! Ó ga ní Nàìjíríà o. Ẹ wá wo ọ̀gá ológun kan, ó tú pẹ́rẹ́pẹ́rẹ́ o, ó tú pínrínpínrín o lórí ọ̀rọ̀ terrorism ní Nàìjíríà. Ẹ gbọ́, àwọn àwo gan ni wọ́n ń kówó tùlùtùlù. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn kan o, wípé àwọn ọ̀daràn kan tí wọ́n mú, wípé àwọn ni wọ́n ń kówó rọ̀gùnrọ̀gùn fún àwọn tí wọ́n ń jẹ́ esin òkọ́kú tí wọ́n ń dàlú láàmú látàrí iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe. Kódà wọ́n ní àwọn èèyàn kan wà nínú àwọn ọ̀daràn ọ̀hún tí wọ́n ní wọ́n link orúkọ wọn mọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà tẹ́lẹ̀, ẹni tó jẹ́ gómìnà nílé ìfowópamọ́ àgbà, ìyẹn CBN tẹ́lẹ̀, ọ̀gá ológun àtàwọn ọ̀gá ológun míì. Ẹ̀yin èèyàn mọ̀ súnmọ́ bí àṣírí eléyìí pọ̀ o. Bàbá ní nǹkan deep, ó deep o. Màlàmí tó jẹ́ agbẹjọ́rò àgbà àti mínísítà fétò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ti sọ̀rọ̀ o. Ó ní tòótọ́ òun ti rí o, òun ti rí ìwádìí kan tí wọ́n ní wọ́n ṣe lórí ọ̀rọ̀ pé àwọn èèyàn kan ń kówó rọ̀gùnrọ̀gùn, owó dọ́là dọ́là, mílíọ̀n mílíọ̀n dọ́là ni wọ́n fi ń finance àwọn èsì òkọ́kú. Ó ní wọ́n dárúkọ ọ̀hún nínú ìwádìí tó jáde ọ̀hún. Màlàmí ti wá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn súnmọ́ bí, kí ni Màlàmí sọ? Wọ́n dáko Emefiele. Wọ́n láwọn èèyàn kan tí wọ́n mú wípé wọ́n trace orúkọ wọn mọ́ Emefiele àtàwọn ọ̀gá ológun kan. Major General Ali Keffi, hey, retired, ó mọ̀ tú nǹkan. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá tún gbọ́ eléyìí, ẹ̀rù ìlú ó bà yín, ẹ̀rù Nàìjíríà máa bà yín. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn, jẹ́ kí n gbé yín débẹ̀. Ìkànnì Àràbà rèé. Ẹ o, ẹ máa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Eléyìí lágbára o, eléyìí deep. Ọ̀gá ológun ìyẹn Major General Ali Keffi tí wọ́n fi ṣe olórí àjọ kan, ẹ o, tí wọ́n gbé kalẹ̀ nígbà ayé ààrẹ Buhari, ó mọ̀ ló mọ̀ tún wìrìwìrì ọ̀rọ̀ ló mọ̀ sọ̀rọ̀. Àjọ tí wọ́n gbé kalẹ̀ ọ̀hún, ó ní wọ́n pe orúkọ wọn ní Operation Service Wide, OSW. Wọ́n ní àjọ yìí ni wọ́n gbé kalẹ̀ o, wípé kí wọ́n ṣèwádìí, ìwádìí tó kún kẹ́kẹ́ látàrí wípé àwọn èèyàn wo gan ni, àwọn wo gan ni ń bẹ́ ń di ọ̀rọ̀ wàhálà Nàìjíríà yìí. Lọ̀gá ológun Ali Keffi, ìyẹn Major General retired, ló bá mọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀. Ó ní sẹ́ rí àjọ tí wọ́n fò ń so lórí wípé káwọn ó ṣiṣẹ́ ìwádìí tó lágbára lórí wípé àwọn àwo ní kówó rọ̀gùnrọ̀gùn lẹ̀, àwọn àwo gangan ló jẹ́ wípé àwọn ní igi lẹ́yìn ọgbà fún gbogbo àwọn èsì òkọ́kú tí wọ́n ń dàlú láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn Major General Ali Keffi ló bá mọ̀ tẹnu bọ̀rọ̀. Ó ní ìgbà táwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àwọn, ó láwọn ò dá iṣẹ́ ìwádìí yẹn, ó láwọn ò dá ṣe o. Ó ní àjọ kan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé àwọn jọ collabo lórí ọ̀rọ̀ wípé báwo làṣírí ó ṣe tú, táwọn ó ṣe mọ àwọn èèyàn tó jẹ́ pé àwọn gangan nígi lẹ́yìn ọgbà tí wọ́n ń kówó rọ̀gùnrọ̀gùn láti ra nǹkan ìjà ogun àti láti máa ti àwọn èsì òkọ́kù yìí, láti máa tì wọ́n lẹ́yìn. Ó nídìí gangan nìyẹn o táwọn àti àjọ kan tí wọ́n pè ní Nigerian Financial Intelligence Unit, ìyẹn NFIU. Ó ní àwọn àjọ yìí làwọn jọ collabo tí ó fi jẹ́ wípé iṣẹ́ ìwádìí báwọn ṣe ń trace ẹ̀ wípé ibo lowó ń gbà wọlé, ibo ni mílíọ̀n mílíọ̀n dọ́là, ibo ló ń gbà wọlé, ibo ló ń gbà jáde, àwọn àwo gan ló lówó, ibo lowó ti ń bọ̀, ibo lowó padà ń forí sọ. Ó ní báwọn ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí yẹn nìyẹn o. Ó ní ńgbà tí wọ́n gbé ń kalẹ̀ wípé kò ń darí àjọ tí ó ṣèṣẹ́ ìwádìí ọ̀hún, ó ní àwọn bá bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú àwọn àjọ tó ń rí sí gbogbo ọ̀rọ̀ owó yìí. Ó ní ńgbà táwọn bẹ̀rẹ̀, ó ní àwọn bá mú àwọn èèyàn kan, àwọn ń trace àwọn èèyàn kan, àwọn ń mú wọn, àwọn ń trace wọn, àwọn ń mú wọn. Ó nígbà tíṣẹ́ ìwádìí yẹn wá dé ojú kan tó lágbára gangan, ó ní ló wá di wípé àwọn èèyàn táwọn mú, wọ́n trace àwọn èèyàn kan. Wọ́n ní ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà àti mínísítà fétò ìdájọ́ nílẹ̀ wa, ìyẹn Malami SAN, wọ́n ní èèyàn kan ń bẹ tí wọ́n trace ẹ̀ o, tó jẹ́ wípé ó ní nǹkan kan ṣe pẹ̀lú Malami. Wọ́n ní ìyẹn nìkan tó wá kọ́. Wọ́n ní Emefiele náà, àwọn trace àwọn èèyàn kan kan Emefiele. Ó lẹ́yìn tó jẹ́ olórí ọ̀gá ológun pátápátá ńgbà yẹn, àwọn trace àwọn èèyàn kan náà, àwọn trace ẹ̀ kàn wọ́n. Alàgbà òun wá tẹ̀síwájú, ìyẹn Major General Ali Keffi, ó ní kì í ṣe wípé òun sọ wípé Emefiele gangan tàbí Malami gangan ló ń jẹ́ financier fáwọn èsì òkọ́kú o. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn táwọn mú, àwọn trace nǹkan kan kàn wọ́n, wọ́n ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú àwọn èèyàn ńláńlá táwọn ń darúkọ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn iṣẹ́ ìwádìí tó lágbára tí ìwé ìròyìn Sahara Reporters tó gbé jáde allegedly bí wọ́n ṣe sọ o.
Wọ́n ní ọ̀gá ológun ọ̀hún wípé
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Pé gbàrà tí wọ́n mú òun wípé òun lòun ó jẹ́ olórí fáwọn tí ó ṣiṣẹ́ ìwádìí wípé àwọn wo ní ń kówó fáwọn kinní burúkú tí wọ́n ń dà lóru yìí. Ó ní ṣùgbọ́n ńgbà tó yá tíṣẹ́ ìwádìí tó bẹ̀rẹ̀, ó ní ó lágbára, ó jinlẹ̀, ọ̀nà jìn. Ó ní látàrí wípé àwọn èèyàn lóríṣiríṣi tí àwọn ń bá. Ó ní kódà ẹ̀yẹn ọ̀gá Major General ọ̀hún Ali Keffi, ó sọ, ó lẹ́ni tó jẹ́ olórí fún àjọ Nigeria Financial Intelligence Unit, ẹni tó jí ọ̀gá wọn ń gbà yẹn pátápátá, ìyẹn Madibo Amatukọ Ribadu, ó lòun ló jọ̀gá wọn. Ó ló sọ pọ́nbélé fóun torí pé àwọn jọ ń ṣiṣẹ́ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni láti lè sọ wípé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ burúkú yìí, tí wọ́n ń kówó rọ̀gùnrọ̀gùn fáwọn èèyàn wọ̀nyí, kí àṣírí wọn kó lè tú. Ó nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé àwọn èèyàn kan wọ́n trace kan lágbájá eléyìí, wọ́n trace kan làmẹ̀dò, ó lóun gan fọ́. Ó ní ṣùgbọ́n lọ́dún 2021 yìí, ìyẹn Major General Ali Keffi, òun ló ń sọ̀rọ̀ o. Ó ní ìgbà táwọn ti ṣiṣẹ́ ìwádìí tí ẹni tó jẹ́ ọ̀gá àwọn àjọ àwọn ọ̀rọ̀ tí ń ṣèwádìí àwọn ọ̀rọ̀ olówó yìí, NFIU, tí wọ́n ti sọ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, gbogbo ibi tí wọ́n trace nǹkan dé àwọn, ó lóun lọ bá ààrẹ Muhammadu Buhari fúnra ìyẹn nínú oṣù kẹsàn-án lọ́dún 2021, tó ń sì ṣàlàyé gbogbo ibi tí iṣẹ́ ìwádìí, ibi táwọn ti tú nǹkan dé, tó ń ṣàlàyé fún ààrẹ Muhammadu Buhari o. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló mọ̀ jẹ́ lóṣù tó tẹ̀lé. Ó ní sàdédé lòún rí wípé wọ́n mọ̀ pé òun wọ́n sọmọ òun sí headquarter àwọn military police nílùú Àbújá, ìyẹn ní ọjọ́ 18 nínú oṣù kẹwàá. Ó ní wọ́n ní kó ń present ara òun. Ó lóun sì lọ síbẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni wọ́n fi dá ń dúró síbẹ̀ o, tí wọ́n ń bí olóríṣiríṣi ọ̀rọ̀, olóríṣiríṣi ìbéèrè ni wọ́n ń béèrè lọ́wọ́ òun. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ńkọ́, ó ní odidi oṣù 2 ó lé ọjọ́ 4, ìyẹn 64 days, ó ní òun ni wọ́n fi dá ń dúró tí wọ́n dìtẹ́ òun. Wọ́n ní wọn ò charge òun sí kóòtù, wọn ò fún òun ní query, wọn ò gbóun lọ sí ilé ẹjọ́. Ó ní wọ́n kàn sáà dá ń dúró síbẹ̀ tó ń wà síbẹ̀. Ó ní ṣùgbọ́n tó wá jọni lójú ni wípé láfta àgbà tí gbogbo ìwádìí tọ́pọ̀lọpọ̀ àṣírí tó ń tú, ó lóun sáà rí wípé àfi bóun ṣe rí wípé dandan wípé kó ń lọ jókòó sílé o, àwọn fẹ́ retire and compulsorily. Ah, ó ní ìyàlẹ́nu ló jẹ́. Ó ní títí dòní, ó lóun ò mọ ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ o tí wọ́n fi ní kóun lọ rọwọ́ kúnlé o, tí wọ́n fi dá ń dúró. Ó ní ṣùgbọ́n nǹkan tó ń sáàmọ̀ tí ó ṣẹlẹ̀ ni wípé iṣẹ́ tán gbélé lọ́wọ́ ló ń ṣe, pé káwọn ó ṣèwádìí, káwọn ó tú àṣírí gbogbo àwọn tí ń bẹ lórí bí wọ́n ṣe ń kówó rọ̀gùnrọ̀gùn fáwọn èsìn òkọ́kú, fáwọn adàlúrú ní Nàìjíríà. Oníṣẹ́ tán gbélé lọ́wọ́, ó ní ló ń ṣe. Ó ní títí dòní, òun ò mọ nǹkan tí òun ṣe o. Òun tó ń sáàrí ni wípé wọ́n ní kóun lọ retire. Ó lágbá, allegedly, bí wọ́n ìròyìn Sahara Reporters bó ṣe gbé jáde o. Kódà ó nígbà tí ààrẹ Tinubu náà ti dé yìí, ó lóun ti òun ti kọ petition, òun kọ petition sáàrẹ Tinubu wípé redress, pé bọ́n ṣe dáhùn dúró, òun fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, pé báwọn kan lè ṣàìdédé dáhùn dúró láì jẹ́ pé òun mọ nǹkan tí òun ṣe. Ó ní ṣùgbọ́n títí dòní, ó nígbà tí ó di wípé ààrẹ náà ò gbégbèsè kankan lórí ẹ̀, ó lélẹ́yìí gangan ló jẹ́ kó lọ file ẹ̀ case o ní National Industrial Court. Ó ní ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí náà nǹkan, ó ní National Industrial Court náà, ó ní kò tí ì sí ìgbésẹ̀ kankan tí wọ́n gbé. Ó ní títí dòní, wọn ì tí ì serve Àwọn tó yẹ kí wọ́n serve, kí wọ́n kàn ti wá pé àwọn pé káwọn wá rojọ́. Ó ní títí dèní kò tí ì sí nǹkan kan. Ó ní ṣùgbọ́n fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ kan tó ń gbọ́ ni wípé àwọn lọ́ọ̀yà kan, àwọn ni wọ́n ń dọ́gbọ́n kọ́gbọ́n kan. Ó lágbára o, ẹ̀yin èèyàn, ẹ ṣe rí pé lèyí kira pọ̀, ẹ tún tí ì gbọ́ nǹkan kan o.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ìkànnì Araba ní ẹ máa ń ṣí ẹ̀ kó kanlé kó kókó bí ìwé ìròyìn Sahara Reporters bó ṣe gbé jáde allegedly. Ẹ Màlàmí náà ti wá sọ̀rọ̀, ṣùgbọ́n kí ni Màlàmí, ìyẹn ni tó jẹ́ agbẹjọ́rò àgbà àti mínísítà fétò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà ayé ààrẹ Muhammadu Buhari, kí ni Màlàmí náà sọ? Gbogbo ẹ̀ ní máa gbé ẹ̀yìn èèyàn ni wọ́n gbé yín débẹ̀ o. General Ali Keffi, ó tún wá ó tẹnumọ́ o, ó ní sẹ́ rọ́rọ̀ tóun sọ yìí, ó lóun ò sọ wípé kí anumẹ́ náà ṣe pé òun ò mọ ohun tó ń sọ o. Ó lóun mọ ohun tó ń sọ o. Ó nítorí ẹni tó jẹ́ director CEO fún àwọn àjọ NIFU lákòókò ìgbà yẹn, ìyẹn alàgbà Madibo Ahman Tukur Ribadu, ó ní àwọn jọ ṣiṣẹ́ directly ni. Ó lóun ló sọ gbogbo ọ̀rọ̀ yìí ló sọ fóun. Ó nítorí ẹ̀ ló ṣe ń tẹnu mọ́ kì í ṣe pé bóyá òun ò mọ nǹkan tí òun ó sọ o. Ó ní ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ rèé o. Ó ní méjì nínú àwọn èèyàn tí àwọn mú lásìkò ìgbà yẹn lórí ọ̀rọ̀ wípé wọ́n ń finance àwọn terrorist, ó ní méjì nínú wọn, ó ní link pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fáwọn ológun tẹ́lẹ̀ ńgbà yẹn, ìyẹn Lieutenant General Tukur Buratai. Ó ní ṣùgbọ́n òun ò sọ wípé Buratai ló ń finance wọn o, pé kí ayé ẹ má sì mí gbọ́ o, òun ò sọ wípé Buratai ló ń finance, pé terror financier ni o. Ó lóun ò sọ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn méjì wọ́n ní link pẹ̀lú wọn. Ó tún sọ, ó ní ẹni tó jẹ́ àǹgbà yẹn, ìyẹn Attorney General fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Abubakar Malami SAN, ó lé èèyàn kan wà tó ní link pẹ̀lú ẹ̀. Ó lẹ́ni tó jẹ́ gómìnà fún Central Bank, ìyẹn Emefiele Godwin, ó ní èèyàn kan náà ń bẹ tó ní link pẹ̀lú ẹ̀. Ó ní bákan náà ẹni tó jẹ́ General Farouk Yahaya retired, ó lé èèyàn kan náà ń bẹ tí wọ́n ní link pẹ̀lú ẹ̀. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tó ń darúkọ yìí, òun ò sọ pé àwọn ni wọ́n ń finance àwọn kìnní burúkú tó ń sọ yìí o. Ó ní ṣùgbọ́n link wà pẹ̀lú wọn. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún NFIU tó sọ fóun lásìkò ìgbà yẹn, allegedly, bí ẹni tó jẹ́ General Ali Keffi bó ti ṣe sọ, ó lẹ́ni tó jọ̀gá ológun gbà yẹn, ó ló sọ fóun wípé àwọn èèyàn méjì táwọn ti mú tí wọ́n ní link pẹ̀lú ọ̀gá ológun àsìkò gbà yẹn, wípé kó ń release wọn. Ó lóun yarí, ó lóun ò dáhùn. Ó ní kàkà tó ń fi release wọn, ó lóun tètè lọ bá Buhari direct, òun lọ sọ fún ààrẹ Muhammadu Buhari lásìkò ìgbà yẹn ni. Ó ní ṣùgbọ́n ìgbà tó ń dọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari, ó ní Buhari pé à inú bí gan, inú bí, you report to me and to me alone, ah, inú bí gan. Major General Ali Keffi tún wá tẹ̀síwájú, ó tún wá jẹ́ òye gbogbo ayé. Ó ní òun fẹ́ clarify yìí o. Ó lóun ò sọ wípé àwọn alágbára tó ń darúkọ yìí, àwọn general general, àwọn ọ̀gá gbogbogbò tó ń darúkọ yìí, pé wọ́n ní involvement lórí bí wọ́n ṣe ń kówó, bí wọ́n ṣe ń finance àwọn terrorist yìí o. Ó lóun ò sọ bẹ́ẹ̀. Ó ní kí ayé má sí òun gbọ́ o, òun ò sọ bẹ́ẹ̀. Ó lágbára o. Ṣùgbọ́n Malami ti jáde sẹ́ẹ̀, Malami náà ti sọ̀rọ̀. Kí ni Malami, kí làwọn náà sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ̀ ń gbé yín débẹ̀ sẹ́ẹ̀, ń gbé yín débẹ̀. General Ali Keffi ó wá tẹ̀síwájú, Ó ní ní gbogbo ìgbà tó ń fi jẹ́ ọ̀gá àgbà fún Operation Service Wide, ó ní àwọn ò fìdí ẹ̀ múlẹ̀ wípé General Buratai, ìyẹn ọ̀gá ológun lásìkò ìgbà yẹn, gómìnà Central Bank lásìkò ìgbà yẹn Emefiele, àti ẹni tó jẹ́ mínísítà fétò ìdájọ́ lásìkò ìgbà yẹn Malami, tàbí General Yaya, wípé àwọn ò fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ni wọ́n ń finance àwọn terrorist tí à ń sọ yìí o. Major General Ali Keffi ó mọ̀ tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní lásìkò ìgbà yẹn, ó ní nìkan ń bẹ nínú àwọn suspect yìí ń gbà yẹn tó jẹ́ pé àṣírí ti tú, àwọn NFIU tí wọ́n ti trace owó rọ̀gùnrọ̀gùn. Ó ní $600 million ni wọ́n trace kan àkáǹtì, offshore àkáǹtì ẹni yẹn, tó jẹ́ wípé òun náà sì jẹ́ kan nínú àwọn èèyàn tí wọ́n fura sí yìí wípé ọ̀daràn ni, suspect ni. Ó ní lásìkò ìgbà tí wọ́n fi ń ṣe gbogbo iṣẹ́ ìwádìí yẹn, ó lẹ́ni tá à ń sọ yìí gan, ó ní kíákíá àwọn ti kàn sórílẹ̀-èdè Amẹ́ríkà pé àkáǹtì àwọn fura sí pọ̀daràn ni, pé kí wọ́n bá wọn freeze àkáǹtì yẹn. Ó ní kíákíá lórílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n sì freeze àkáǹtì yẹn. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ni afurasí ọ̀hún wọ́n ní ló bá mọ̀ ń wá ọ̀nà tí wọ́n ṣe bribe àwọn. Ó ní kódà ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ NFIU ńgbà yẹn, ó ló sọ fóun wípé $50 million mọ̀ ló fi ń lo àwọn. Ó lóun ya akọ̀ wípé òun ò gbowó ọ̀ràn tóun o, òun ò fẹ́, òun ò lè ṣerú ẹ̀. Ó ní ṣùgbọ́n jọni lójú pé lẹ́yìn ọ̀rẹ́ yìí ń kọ́, òun ò mọ bí wọ́n ṣe ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ̀ ń tán, wọ́n sà padà ẹ̀ á sà rí pé wọ́n ti kọ̀wé sórílẹ̀-èdè Amẹ́ríkà pé àkáǹtì yẹn kò ní issue o, pé lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n padà yọ àkáǹtì yẹn kúrò nínú àkáǹtì tí wọ́n fura sí. Ó ló lágbàá pọ̀, ó deep. Major General Ali Keffi wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀. Ó nígbà tó ń fi jẹ́ ọ̀gá àgbà fáwọn àjọ tó ń ṣiṣẹ́ ìwádìí ọ̀hún, ó ní wọ́n lo gbogbo ọ̀nà láti má jẹ́ kí ìwádìí ọ̀hún kó rí ta, pé kí ìwádìí ọ̀hún kó rí oòrùn. Ó nítorí wípé gbogbo evidence táwọn ní ó wà lọ́wọ́ àwọn, pé àwọn èèyàn 48, ìyẹn 48, làwọn ti ní evidence against wọn pé káwọn gbé wọn lọ sílé ẹjọ́. Ó ní ṣùgbọ́n gbogbo ọ̀nà ni wọ́n fi pressure òun, gbogbo ọ̀nà ni wọ́n fi wà lóun lọ́rùn láti má jẹ́ kékeré ọ̀hún kó ṣeé ṣe. Ó náà wá ń lo gbogbo ọ̀nà láti divert case yẹn sọ́dọ̀ àwọn àjọ EFCC, látàrí wípé àwọn alágbára wọ́n mọ̀ pé tó bá ti débẹ̀ yẹn, àwọn ò rí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, àwọn ò rí yìí, wọ́n fẹ́ sọ di money laundry. Ó lóun sì mọ̀ wípé kì í ṣe bẹ́ẹ̀. Ah, Nàìjíríà. Major General mọ̀ tó tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀. Ó nìkan nínú àwọn lọ́ọ̀yà tó ń bá wọn ṣiṣẹ́, tó ń ran àwọn lọ́wọ́, táwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ wípé kí gbogbo ọ̀rọ̀ yìí káwọn ó lè rí gbogbo evidence àwọn gather jọ láti lè charge àwọn èèyàn sí kóòtù. Ó ní lọ́ọ̀yà ń sì ń ṣiṣẹ́ takuntakun. Ó ní lójijì làwọn sáà rí wípé wọ́n yọ lọ́ọ̀yà ń dànù. Ó ló lágbára. Ó ní à wọ́n fojú òun, wọ́n fi rí mọ̀ bo. Ó ní kò sì sídìí kan tí wọ́n fi yọ. Ó ní wọ́n kàn déédéé yọ ni. Ó lóun tá a sáà rí ni wípé AGF láti ọ́fíìsì wọn, wọ́n yọ ẹni yẹn kúò kí gbogbo iṣẹ́ ìwádìí àwọn kó mọ̀ bá ríta náà ni o. Ó ní tó jọni lójú, ìyẹn Major General náà ló ń tẹ̀síwájú o. Ó lẹ́yìn ìgbà tí wọ́n yọ̀ ń tán, tí wọ́n dà ń dúró tán, ó lóun wá rí i pé gbogbo àwọn ọ̀daràn táwọn ti kó jọ, táwọn ti mú, wípé dandan ni káwọn fojú wọn balẹ̀ ẹjọ́, dandan ni wọ́n gbọ́dọ̀ rí kán fojú winá òfin. Ó ló jọ̀ ń lójú. Ó ní n táwọn rí lẹ́yìn ìgbà yẹn. Ó ní ṣùgbọ́n àwọn táwọn ti mú wípé àwọn eléyìí wọ́n fojú wọn balẹ̀ ẹjọ́, ó lóun kàn rí wípé wọ́n mọ̀ ń release wọn mọ̀ ni. Ó ní wọ́n release wọn. Ó lẹ́nìkan tó jẹ́ àwọn tinútinú tí wọ́n mọ tó ń ṣẹlẹ̀ gangan nínú ilé, ó ní wọ́n sọ fún òun wípé kódà wọ́n fún wọn ní warning wípé bá a bá ti fi yín lẹ̀ tán, ẹ gbọ́dọ̀ bá oníròyìn sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ gbé legal action kankan dìde lórí ọ̀rọ̀ yìí, kẹsà fi ṣe mẹ́nu mọ́ ni o, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó ní bó ṣe di wípé gbogbo iṣẹ́ ìwádìí, gbogbo iṣẹ́ táwọn ṣe nígbà yẹn, bí gbogbo ẹ ṣe dojúrú nìyẹn, pé gbogbo àwọn suspect táwọn mú pátápátá ńgbà yẹn, pé gbogbo wọn ni wọ́n padà fílẹ̀, tí wọ́n sì kìlọ̀ fún wọn wípé ẹnikẹ́ni nínú yín, ẹ gbọ́dọ̀ bó oníròyìn sọ̀rọ̀, ẹ sì gbọ́dọ̀. Ah, eléyìí lágbára o. Sahara Reporter tú nǹkan o. General Ali Keffi òun ló ń tú gbogbo àwọn ọ̀rọ̀ yìí o lóríṣiríṣi o. Kódà Ali Keffi tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó sọ. Ó ní lásìkò ìgbà yẹn, ó láwọn èèyàn bíi 400 ní target àwọn ń gbà yẹn wípé àwọn fẹ́ mú gbogbo wọn balẹ̀. Ó ní ètò táwọn ti ṣe ń gbà yẹn nìyẹn. Ó ní olórí àwọn Boko Haram ń gbà yẹn tí ń búramúramù, ìyẹn Abubakar Shekau, ó ló ń bẹ nínú wọn. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, gbogbo wàhálà táwọn ṣe ń gbà yẹn, ó ní wọn jẹ́ kí ó ṣe kíni kó sèso rere láti lè mọ ìdí àwọn tí wọ́n ń finance ọ̀rọ̀ àwọn terrorist tá à ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Màlàmí náà wá sọ̀rọ̀. Kí ni Màlàmí sọ? Ẹ̀yìn èèyàn, ẹ̀tún já gbọ́ ti Màlàmí. Abubakar Malami SAN náà wá sọ̀rọ̀. Ó ní àà òun náà ti rí i.
Òun ti rí publication yìí tí wọ́n gbé jáde wípé wọ́n dárúkọ òun lórí pé àwọn kan ń finance àwọn terrorist. Ó ní ah ah ah, ó ní tabakàtì ẹ̀ ní ká kọ́kọ́ sọ. Ó ní n tó ṣe kókó bẹ̀ ni wípé ó ní ẹ lọ wo record òun, kò síbì kankan ní gbogbo àgbáyé tí wọ́n ti bóyá kàn tiẹ̀ query òun rí àbákàn tiẹ̀ dárúkọ òun rí fún nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn. Ó ní ìyè àkọ́kọ́. Ó lẹ́lẹ́kejì òun ni wípé ó pa dandan kó òun address irú ọ̀rọ̀ báyìí. Ó nítorí wípé tẹ́ ẹ bá wo headline tí ìwé ìròyìn tó gbé ọ̀rọ̀ yìí jáde tó gbé, ó lẹ́rìí wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ máa mislead the public ni. Ó ní kò sí nǹkan kan nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń gbé. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ó ní tẹ́ ẹ bá wá wo general tó sọ̀rọ̀, ó lẹ́rìí wípé ń tẹnu mọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé òun ò sọ wípé àwọn èèyàn yìí, òun ò sọ pé Màlàmí ni wọ́n ló finance ní kówó rọ̀gùnrọ̀gùn fáwọn èsì òkọ́kú tí ń dà lúrú o. Ó ní tẹ́ bá rọ ọ̀rọ̀ yìí lásán, ó ló ti jẹ́ kó clear. Ó nítorí ẹ̀ ìgbà tó ń wá rí headline tí wọ́n gbé síta, ó ní wọ́n mọ̀ọ́mọ̀ ní láti fẹ́ mislead the public àtàwọn èèyàn tó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ìdírè tó fi jẹ́ dandan tó fi gbọ́dọ̀ address irú ọ̀rọ̀ yìí. Ó ní wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ lò ó, àwọn olóṣèlú ni wọ́n wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi dá wàhálà lẹ̀ lágbo òṣèlú ni. Ó ní ẹni tó mòfin lòun, bóun ló ṣe ó mọ̀ wípé ẹ̀ ń bá ń kówó fáwọn èsì òkọ́kú, ẹ̀ṣẹ̀ ńlá tó lágbára jù láyé, ó ní nírú ẹ̀ṣẹ̀ yìí. Ó ní bóun ló ṣe wá involve ara òun nírúurú nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn. Ó ní ẹ má dá wọn lóhùn o, bí ìgbà tí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ bá ń lórúkọ jẹ́ ní gbogbo tí wọ́n ń gbé jáde yìí o. Ó ní láyé láyé, amòfin tó mòfin tinú tẹ̀dọ̀ lòun o. Ó ní airline tí wọ́n gbé jáde, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi dàgbòrò rú, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi ṣe kíni, fẹ́ fi dàgbòrò rú ni, wípé torí ọ̀rọ̀ òṣèlú ni. Ó ní ẹ má dá wọn lóhùn. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ yìí? Ojú wo lẹ̀yin fi wò ó? Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n ló ń bẹ ń bí. Ẹ máa comment, ẹ máa share ẹ̀. Ó lágbára, Nàìjíríà kọ́lọ̀ ń kókó ayọ̀. Àwa kàn ní ká fi tó ẹ̀yin èèyàn wa létí ni gẹ́gẹ́ bí ìlérí wa wípé àní jẹ́ kí tiyín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.